Afẹ́ tó máa ikú ló máa gbọ́ ọmọ. Mo ní ikú ò lè gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, madam. Ah, ọ̀run lè tọ́lọ́ máa pa ọ́ nìkan lókun máa gbọ́ ọmọ lọ́wọ́. Mo no, Mr. Man yìí ò lóun fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ many many times. Èmi ti bá man yìí sọ̀rọ̀, a sọ̀rọ̀ at length almost every day. Èmi àti Mr. Jèjì sọ̀rọ̀ almost every day. Àárọ̀ yà àìsọ̀rọ̀ láàárọ̀ yìí. We spoke this morning. Kí ni mo ń ṣe náà? Mo ń bẹ máa ní pé alàgbà, ẹ má ẹ slow down. Alàgbà, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Alàgbà, ẹ jẹ́ ká ṣe báyìí. Màá tún wá fi àwọn nǹkan màá tún fi wé fún màá yẹn. Bàbá ẹni jù mí lọ, but I don't know why he listen to me. Ṣùgbọ́n láì rí Mr. Madam Funsho bá sọ̀rọ̀, ó máa difficult láti dá sọ̀rọ̀ yẹn. Máa yẹn ti sọ ọkọ̀ tó fẹ́, ó ti sọ a lot of things pẹ̀lú mi tó dẹ̀ wà lákọọ́lẹ̀ pé kí n jọ pé òun ò fẹ́, òun ò sọ ní wàhálà èèyàn, òun ò kànkan fẹ́ kíyà jẹ àwọn ọmọ yẹn ní Nàìjíríà, pé wáì tí Fúnṣọ́ tó kó àwọn ọmọ òun sí Nàìjíríà tó ń fìyà jẹ wọ́n bẹ̀, bí ò tiẹ̀ lù wọ́n tí ò ṣe gbá tó ṣàwo. Kò sẹ́ tó fẹ́ kọ́ àwọn ọmọ ìwà Nàìjíríà. Kò sí èèyàn kan tó fẹ́ kí ọmọ tó bí kó wà Nàìjíríà. Bọ̀ wọ́n máa yóò dá wa lóhùn náà. Wọ́n sì wá jáde láàárọ̀ nígbà tó gba lẹ́tà kóòtù ń sin báyìí. One way, one way, one way. Letter reach you, letter reach you, even though you are hiding, but orí lẹ́tà yẹn gbà at some point tó o bá wá yọjú náà ó sìn from ẹ̀rọ ọmọ, ó ti di criminal, ó ti di criminal, because now they are charging you for kidnapping. They are charging you for kidnapping. Tó o bá tó wá yọjú ó sìn báyìí, tó lọ dájú ẹ lẹ́yìn yẹn, sọ pé wàhálà ńlá tó nìyẹn. Ṣé a fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó máa escalate lọ ni? A fẹ́ náà solution là ń wá sọ̀rọ̀ tó wà lẹ́yìn, but we can only get solution if you come to the table. Sọ tó o fẹ́, báyìí ni mo fẹ́ o, báyìí ni o, ok, alabàdé ṣe nǹkan tó ẹ̀yin náà sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà, ok, and then we meet in the middle. Àwọn nǹkan bá yín mediate ọmọ àti gbogbo ẹ̀. Mo lọ́rọ̀ ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, the kidnapping fps sílẹ̀, èmi á sort yẹn out. Mo fọlọ́ bá ṣẹlẹ̀ rí bẹ̀tẹ́ ẹ̀ bá jáde sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ gba legal advice jù bẹ́ẹ̀ lọ. Madam, ẹ ti ní problem. Bẹ́ẹ̀ bá kọ́ yọjú sí court anytime nísìnyí báyìí, because wọ́n ti ṣe first appearance, ẹ yọjú síbẹ̀ náà sìn, ilé ẹjọ́ ti issue warrant of arrest against you. Kí ni mo fẹ́ ṣe? Torí ẹ sọ̀rọ̀ di ọ̀rọ̀ tẹ́ máa sọ, Facebook lẹ́ ń wá. Facebook cannot help you, madam. Gbogbo èèyàn kọ́ ní Facebook ń help. Lẹ́yìn ilé tí mo sọ sí láàyè, if you come out to do a show, àwọn èèyàn tó wá wú ẹ̀, madam, wọ́n á pè wá pọ̀ bẹ́ẹ̀. Ah, má dá owó èèyàn lóhùn lórí kúkú bọ̀bọ̀ yẹn, idiot ni. Don't answer him, don't call him o. Kò mo fẹ́ fi ọbẹ̀ ń sìn, mo fẹ́ jẹun tèmi. Wàhálà kò dín kankan kù ní ìgbésí ayé mi. Ibi ni màá wà tí wọ́n máa gbọ́ ọgbẹ́ tó ń ṣe lọ.
Over this matter, I want to say that èmi mo feel pé ọ̀rọ̀ ọmọ là ń sọ, but obviously it's beyond that. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ọmọ.
Ṣé ti rí sí? Ó ní náà ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ọmọ, it's now beyond that. Ọmọ tó yẹ pé o tún purọ́ pé máa yóò kó bá máa yóò kàwé sílẹ̀, ẹ̀rí ẹ̀ wà. Ah, 700 pé ló san lówó lára owó kìíní yẹn, èmi mo kọ́ bọ́ owó yẹn sílẹ̀, ẹ̀rí dẹ̀ wà, gbogbo nǹkan wà lẹ̀, voice note wà, bí wọ́n ṣe ń record àwọn balaba náà record. Bẹ́ẹ̀ ṣe mọ àwọn èèyàn wa tó máa fẹ́ ru ẹjọ́ ẹ̀bí eléyìí tó dùn tó fọ́fẹ́ wọn yẹn wọ́n máa play bẹ́ẹ̀ àfìrí lẹ́mẹ́ni àfìrí ọ̀pọ̀lọpọ̀ gbà lórí Facebook mi. Bẹ́ẹ̀ tí ẹnì kejì bá gbé version tiẹ̀ jáde, àwọn èèyàn ní, ah, ó lè play yẹn fáwọn àgbà tó fẹ́ play ti tiẹ̀. Ó play yẹn fún wa.
Eléyìí tẹ́ ẹ ti gbọ́ yẹn sìn lèmi ń tọ́jú sí ìbò. Mi ò fẹ́, mi ò lè play ẹ̀ fún yín because tí máa play ẹ̀, ojú tó máa fi wọ́n woman yóò ní dáa. She will be reduced to nothing. Tẹ́ bá rí àwọn nǹkan tí woman yìí tó ṣe fáwọn ọmọ tó kó dání yẹn, nǹkan tó ń fún wọn jẹ àbí tó ń fún wọn mu, kò ṣeé gbọ́, kò ṣeé rí, kò sí anywhere tó máa ti gbọ́, tó máa ti rí nǹkan tó wà nílẹ̀ tó ṣe yẹn. Tó máa the first one akọ́ ṣe ni pé wọ́n á kọ́kọ́ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀ náà. Ìbáàjẹ́ Ireland ni, ìbáàjẹ́ Britain ni, ìbáàjẹ́ Nàìjíríà ni, wọ́n á kọ́kọ́ safeguard àwọn ọmọ yẹn pé for her to actually do this, ah, a gbọ́dọ̀ kọ́kọ́ gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ náà. But why tí a lè resolve ọ̀rọ̀ yìí? If you remove all this social media, o tún mú báyìí, o tún mú nọ́mbà ẹ̀, o gbé sórí Facebook, o mú fọ́tò ẹ̀ àti ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tí ó ṣẹ̀ ẹ́, o mú fọ́tò ìyàwó ẹ̀ àti máa yẹn náà, o gbé social media. Máa yóò ti jáde gbé show fún ẹ o. He has never come out to do any show for you. He has never do any ẹgbẹ́ àwọn àbúkọ̀ kan fún ẹ. Mo ní kó máa sọ̀rọ̀ because má jẹ́ kán ti bí ọ̀rọ̀ tó bá sọ kán ti bẹ̀ kán ti mú ẹ. Alàgbà, ìwọ dákẹ́, máa wòran lọ. Ó dẹ̀ fi wá rẹ̀ òfin ṣe ra ẹ̀. Madam, pè mí o. My number is on my page, you know my number. Mo ti ṣe é lùsí láàárọ̀ yìí. Mo ní, "Madam, jẹ́ ká rí àárọ̀ yìí." Mo ti ṣe, mo ti bẹ́ẹ̀ sọ láàárọ̀ yìí. Mo ní jẹ́ ká rí sọ̀rọ̀ yìí. Call me, jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká wá àwọn èèyàn tó máa bá wa dá sọ̀rọ̀ yìí, tó máa bá issue ọ̀rọ̀ yìí, tó máa bá solve ọ̀rọ̀ yìí amicably, so that you be able to leave Nigeria. Wàá lè kúrò Nàìjíríà, a máa lè káwọn ọmọ yẹn kúrò Nàìjíríà ń bẹ̀. Then you will have your life back with the children. Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí báyìí, you are not even helping these children. Ó ràn wọ́n lọ́wọ́. You are not helping the twins. Ó ràn wọ́n lọ́wọ́ o, ìyá àbèjì o, ó ràn wọ́n lọ́wọ́ o. Alàgbà yẹn fẹ́ ṣe biometric card fún wọn, fáwọn ọmọ ẹ̀. You could not do it. Ìwé tó ṣe fún wọn last fáwọn ọmọ ẹ̀, ó ti expire, kò lè ṣe ní wọn fún wọn torí pé ó kọ́ ọmọ sọ́wọ́. Ó fẹ́ kó wọn lọ sí British Embassy kan ló bá wọn ṣe kíni, fingerprint, gbogbo ẹ̀, kan lọ ṣe fọ́tò kan ṣe gbogbo ẹ̀. You could not do it. Ìwọ gan tó kù sí Nàìjíríà sí báyìí, iṣẹ́ ò ṣe náà. Ṣé àwọn ará Facebook ló máa dáwọ́ ilé ẹjọ́ fún ẹ báyìí? Madam Fúnṣọ́, wọ́n ń dáwó fún ìlórí Facebook mọ́. Wọ́n ń dáwó fún ìlórí Facebook mọ́.
No ọmọ. Me, I took my ex to court, to the family court for custody.
Family court tí màdàmú tó gbé ọkọ ẹ lọ, ó ò yọjú síbẹ̀ náà náà. You took someone to family court, ó ò yọjú síbẹ̀. Báwo ló ṣe ń work? You refuse to appear at the family court tó gbọ́kọ ẹ lọ. Wọ́n ní woman yóò serious now. Oh.
Of the children. But he has now taken me criminal court custody of the children. But he has now taken me to the criminal court for kidnapping. Now, mo fẹ́ ka context kìíní yẹn so that by tomorrow, hopefully, àwọn tó yé, àwọn tó nímọ̀, wọ́n lè gbà mí nímọ̀ràn.
Ṣe gbọ́n sí yín o? Madam Fúnṣọ́ fẹ́ ìmọ̀ràn ẹ̀yin orí social media, ẹ lọ gbà nímọ̀ràn o. Madam Fúnṣọ́ sìn, she came out today asking for Facebook or social media advice. Lọ́ọ̀yà tó ní tó sọ pé òun ní, she said it on that show, ó ní lọ́ọ̀yà yẹn sọ fún òun wípé à òun ò ní any qualification on that ground, pé ẹjọ́ tó pè ẹ́ sí, òun ò mọ̀ kankan, òun ò ní kankan sọ lórí ẹ̀, òun ò ní experience lórí ẹ̀ rárá àtọ́. Ṣé kò tọ́ báyìí?
Talking to my lawyer, he said he doesn't even understand why it should be this bad. Gbogbo òfin tí wọ́n fi mú Evans Tán fi mú Anini, Lawrence Anini, tán fi mú Shina Rambo, gbogbo ẹ̀ ni wọ́n fi mú mi báyìí o. Let me just read it, please. I need.
Ó tún fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀, ó tún mú lẹ́tà tán kọ sí tán, ó tún máa ka lẹ́tà lórí Facebook. Ìyá Ìbejì, why are you doing this to yourself? Honestly, why are you doing this to yourself? Why? Mo rò pé ó yẹ kí Esabod ti pè é, kó ti sọ fún ẹ pé òkè, Ìyá Ìbejì, má worry o, màá fún ẹ lọ́ọ̀yà o, àbí àwọn tó kù, àbí kò lọ sọ́dọ̀ àbúrò mi, ẹ́ àbúrò mi lọ́ọ̀yà fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó lè fún ẹ ládvice o. Ó wà níbi tó ń gbọ́sọ̀ wá sí. Àbúrò mi ò bá mi fún Ìyá Ìbejì ní advice o, ó ní ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣe pàtàkì. Bá mi fún Ìyá Ìbejì ní advice, ó need because ó mọ̀ ìwọ lọ, ìwọ kàwé tí ẹ gidi gan, ó ganu ayé lọ́pọ̀lọpọ̀. Bá mi pe nọ́mbà Ìyá Ìbejì kó bá mi fún ní advice. Àìmọ̀kànmọ̀kàn, ignorance, kò sí tí ó lè ó pààyàn ju àìsàn AIDS lọ. Lọ́ọ̀yà ìgbẹ́ẹ̀dájí, ẹ bá ń sọ fún kójọ kó bá advice Ìyá Ìbejì o, tí ò bá pè wá nìyẹn o. Ignorance kò dé. Àwọn kankan wà tó jẹ́ pé mi ò mọ̀, ẹ mi ò mọ̀, ah, I don't know. Kò wọ́n tiẹ̀ ní fẹ́ gbọ́ pé abáàlò ṣe ní mọ̀, àgbàlagbà ní ẹ̀ náà. Facebook, social media, wọ́n á tiẹ̀, wọ́n á bá yí ẹ̀jẹ̀ pátápátá, wọ́n á padà lẹ́yìn ẹ̀. Àárọ̀ bá tó ṣòro yẹn sí báyìí, àwọn tó wò bẹ́ẹ̀ lọ pé 10 tó ń wo ṣó ẹ̀ láàárọ̀ yẹn, bóyá ni wọ́n pé 10 tó ń wo ṣó ẹ̀ láàárọ̀ yẹn nígbà tó ṣe, because àwọn èèyàn wọn kí ẹ̀ pa ẹ̀ mọ́.